It is the popular saying that a healthy society is a wealthy one. On the Great Man program, medical experts are available to provide solutions to various health challenges. You deserve greatness in life. Successful men and women in the society are available on the Great Man program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m. Happy Sunday. It is another exciting moment with me, Bola Olayode, on the program, The Great Mind. This week, we are giving you the details on the issues that arose during the formal sector enrollees forum meeting of Osun Health Insurance Scheme. Osun Health Insurance Agency is committed to the mission of providing residents in Osun State access to qualitative health care free from financial hardship by pooling funds from public-private partnership to strengthen healthcare system based on equity, integrity, transparency, and solidarity. While providing regulatory oversight, the agency held forum meeting with the formal sector enrollees to get feedbacks from them, because the core values of Osun Health Insurance Agency, which are efficiency, quintessence, uniqueness, integrity, transparency, and empathy, rest solely on equity. This, however, made the agency to make it mandatory for the healthcare providers who are in partnership with the agency to give preferential treatment to the enrollees of Osun Health Insurance Scheme at all the accredited hospitals. This is done in line with the universal coverage, which makes access to affordable and quality healthcare a right of every citizen, irrespective of one's socio-economic status. It will be recalled that the forum meeting on the first day was with the representatives of the workers who are the enrollees of Osun Health Insurance Scheme from the ministries and government agencies. The second day of the formal sector forum meeting was with the enrollees of Osun Health Insurance Scheme who are workers at local government areas of the state.
I'm asking this question because sickness does not have time. If there is emergency, why the hospital is not working 24/7? That's my question.
Thank you, sir.
Maybe there is no enough staff for OHIS, because most of the time after the doctor might have attended to you, there was a day I sat for almost 1.5 hours waiting to collect drug, and I was checking the drug. Eventually, I see that the drug is just 10 naira. That I asked, that I was asking of myself, say, this is what I've been waiting for since all this while. So why is it that you have to wait and wait?
Ni mo fẹ́ contribute sí, mo fẹ́ dúpẹ́ ni, torí níbi oṣù tó lọ sẹ́yìn, ìyàwó mi ó jẹ àǹfààní OHIS. She was collapsed and she was rushed to hospital nearby. She was diagnosed by ectopic pregnancy. Nígbà yẹn kò bá kankan kọ́bọ̀ tí dán kò sí lọ́wọ́ mi. Wọ́n hospital yẹn wọ́n ní a máa deposit, I think 200 to 300. Wọ́n wá béèrè pé ibo la ti ní NHIS Asubiaro, and fortunately she was rushed down there and the doctor attended to us. The surgery went well and she was now okay and happy. Thank you very much.
Thank you, sir. Number five.
I too, I want to appreciate the scheme so far. They have been doing wonderfully. I must commend that.
So in this case, I put out questions and observations to my people, and they have replied me, and I gather it up here. I want to present it to OHIS, for you people to help us see to all these observations, feedbacks, and questions. Thank you.
Ẹ ṣé, ẹ ṣé, God bless you.
I want to ask why physiotherapy treatment is not included in the OHIS benefit package. Because last month I picked Onward Hospital.
Last month, I went to the hospital to see the physiotherapist, but on getting there, I was told that my OHIS card does not cover physiotherapy treatment, and I was asked to pay a sum of 3,000 naira. So I want to appeal to OHIS to please include the treatment into the package for some of us that have issues with our body. Thank you.
Mo fẹ́ kí organization just go and do one package for the retirees. They need us.
Kò yẹ kí n tún a ti gbọ́ oríṣiríṣi. Tí mo fẹ́ sọ ni pé you are doing well, you are doing well. So ẹ̀kejì question nìyẹn.
We are very lucky in this state to have people who are very proactive. We are very lucky in this state to have people who are selfless. We are very lucky in this state, people who are observing protocols and to ensure that this Osun Health Insurance Scheme gets to promised land. Kò ní rẹ̀ yín o. People coming with impersonation. People coming with a mindset of defrauding the scheme. It is using the money of many people to take care of the few. Just like they have said, I don't have to be on the scheme, but they have to remove my money. Ọmọ ọ̀pẹ nìkan lò ó. Ẹ jẹ́ ká come with that spirit. And if you can do this in the next 5 years, this scheme, ẹni tó máa benefit ẹ, we will begin to take people out of Nigeria, even for medical treatment, because it's part of the scheme. It's part of what was written. What
We are partners in progress. Let's appreciate ourselves. We are going to answer your questions. And where we know we cannot give you a direct answer, we go back to the policy and tinker with it in such a way that there will be more respite for enrollees under the scheme. But once again, we want to appreciate you. I will start from the first question from the desk officer of Local Government Service Commission, that anytime from 3 p.m., weekend and midnight. Bóyá we have been overtrained, both within the state and outside the state. And to give you a very good quality program, we understudy some states that have started before us. We avoided all their pitfalls. Yeah, there's a question here. Why is it that the children four were enrolled under women? I've answered that. If the husband and wife is a civil servant. Like, let me give you an example. The executive secretary of this agency, Dr. Samuel Adeniyi Ogini, is a civil servant, a senior one for that matter, a doctor, a doctor that has another PhD. So I have not seen anybody earning a higher salary. He contributes more than 12,000 every month by his own 1.5%. And the wife is a senior civil servant. And by the grace of God today, they don't have any child that will benefit. All the children are above 18. But my oga will say, "I am happy contributing because I see others benefiting from it and they are happy." Yes. Likewise, some of us too. In case of emergency, anybody carrying OHIS card, you can go to any OHIS accredited hospital nearest to you. That is one. In case you are outside the state, like Dr. Balai said the other time, just go to any NHIS accredited hospital and call us or call your HMO. So we are going to pass gbèsòjú kìnìún lẹ́ẹ̀kan, the numbers of our HMO. You should have the number that link your own HMO in case of emergency. And if you don't have that one, have the number of the agency.
This is a social health insurance scheme. Social in the sense that It's like à ń dájọ́ síbi kan, then bólúkálukú wa ṣe ń ní ìdí ẹ̀ la ṣe ń yọ nínú àjọ tá a dá sí. It is hinged on the principle of social solidarity. So why am I saying this? Ni wípé, please, I want us to understand that it is a social health insurance scheme, and that is why it is cheap. In fact, let me also say this: in the whole of this country, Osun State premium òun ló kéré jù ní gbogbo Nàìjíríà, and it is based on that ṣe kéré owó yẹn, òun náà ni a fi ń tọ́jú ọkọ for the civil servant too, for the civil servant, òun la fi tọ́jú ọkọ, ìyàwó àtàwọn ọmọ ọmọ tán bí mẹ́rin. In Oyo State, close nearby state, it is only ọkọ, ìyàwó àtọmọ méjì, and despite that, owó premium wọn sì tún ju tiwa lọ, which is just 1.5% of the basic salary. They are paying gross over there. So that is to tell us that what we are doing is not just about yóò sì ìyẹn wà kò rí bẹ́ẹ̀. So please, I want us to understand that. So for now, not all drugs are covered. For now, not all services or treatments or conditions are being treated are covered. Service charge, what we advocate, what we collect is 10% of drug, not 10% of service. Of course, as I have said, physiotherapy is not included for now, but we are also looking at it in the nearest possible. As our pool continue to grow, we will see what we can do. It is not impossible, it is doable, and you can be rest assured that with the best of intention that we have, in no distant time, we will definitely cover that too.
Ẹ káàbọ̀ sábàlẹ̀ ètò yìí lédè abínibí wa. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ lédè Gẹ̀ẹ́sì, ohun tí a pẹ̀kẹ́lù lónìí ni ìfikùnlukùn tó wáyé láàárín iléeṣẹ́ àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn olùkópa tó jẹ́ òṣìṣẹ́ ìjọba. Gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ wípé àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìfijìn sí iṣẹ́ tá a fi rán láti rí pé gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní àǹfààní sí ètò ìlera tó péye pẹ̀lú owó péréte, nípa ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ìjọba pẹ̀lú iléeṣẹ́ àdáni láti fún ètò ìlera lókun tó péye, ní èyí tó jẹ́ wípé òpó tó dúró lé lórí ní ìfòótọ́nú ṣiṣẹ́, ìwà ọmọlúàbí lẹ́nu iṣẹ́ pẹ̀lú àìsójúsàájú ẹnikẹ́ni. Èyí ló mú kí àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun kàn nípa fún gbogbo àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní àwọn ilé ìwòsàn tí àjọ náà fọwọ́ sí fún ìpèsè ìlera pípé fún àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti rí i pé wọ́n gbé àwọn olùkópa nínú ìdójútòfò ìlera gẹ́gẹ́ bí ẹyin, tí wọ́n sì ń tọ́jú wọn bí ọba àti ayaba. Nítorí pé ìlànà ìtọ́jú ní àgbáyé ni wípé àǹfààní sí ètò ìlera tó péye pẹ̀lú owó péréte jẹ́ ẹ̀tọ́ fún gbogbo ará ìlú láì fi ipò tí ènìyàn wà láwùjọ ṣe. Tí a bá rántí, lọ́jọ́ kìíní ìfikùnlukùn tó wáyé láàárín àwọn olùkópa nínú ètò ìdójútòfò ìlera tó wáyé jẹ́ wípé àwọn aṣojú àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ àti àwọn àjọ tó jẹ́ tìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìpàdé pẹ̀lú. Ní ọjọ́ kejì ìfikùnlukùn náà ni àjọ náà ṣe ìjíròrò pẹ̀lú àwọn aṣojú àwọn òṣìṣẹ́ ìjọba ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun.
Fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀ṣun pẹ̀lú ọ̀rọ̀ OHIS tó ṣẹlẹ̀ sí mi ní March 15, 2022. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Tí ó bá sí ọlá OHIS, bóyá ní tí kò ní hospital tí bá wà báyìí, wọ́n gbé mi, wọ́n ṣe fẹ́ kí wọ́n ṣe fún mi.
Ìka Ọ̀pátókí, mo ń ṣiṣẹ́ ní Odò Ọ̀tìn South Local LCDA Ìníṣà. Ìbéèrè mi ni wípé tí a bá lọ sí facility kan, bóyá a gbé ohun tó ń ṣe wá lọ síbẹ̀, ṣùgbọ́n dókítà tó wà ńbẹ̀ kò mọ̀ nípa rẹ̀. Fún bí àpẹẹrẹ, bóyá mo fẹ́ gba glasses tójú, ṣùgbọ́n hospital tí mò ń lò, dókítà tó wà ńbẹ̀ kò lè provide ẹ̀, kí ni màá ṣe? Ẹlẹ́ẹ̀kejì, you are doing well.
Ẹni tí kò fi orúkọ ọmọ síbi fọ́ọ̀mù tẹ́lẹ̀, tí kò sí ti ìyàwó ń bẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ wá gbéyàwó,
àbí tó ṣẹ̀ṣẹ̀ wá bímọ,
tó sì wá bímọ, àtọmọ àti ìyàwó, ṣé yóò padà gba fọ́ọ̀mù míì ní àtọ̀dọ̀ yín ni, àbí yóò kàn mú káàdì tiẹ̀ yóò fi mú ọmọ lọ?
Ọmọ lọ.
Issue on change of name ni mo fẹ́ béèrè, from Miss to Mrs, tó dẹ̀ ti gba ID card tẹ́lẹ̀, kí ni procedure tó máa take?
Lastly, mo kàn fẹ́ rọ àwa agencies and enrollees, ẹ jọ̀ọ́, bí wọ́n ṣe ń ṣakitiyan, ẹ má jẹ́ ká abuse ẹ o. Ohun tó ń fa ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti wàhálà in most of these state-owned health insurance is abuse. Ọ̀nà tí abuse náà ṣe ń wá pọ̀.
Gbogbo ibi táwọn ti ń dè sí kòtò ńlá lọ wò ká tó bẹ̀rẹ̀ tiwa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ pàtẹ́wọ́ fún wa. Ṣé láwọn ilé ìwòsàn tẹ́ ń sọ yìí, ilé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé gbà obìnrin kan pè mí, ó lóun wà níbì kan ní private hospital, ìfẹ́ dákọ̀ ọbẹ̀ ni. Ó ní ẹni kò sorúkọ òun lórí list tá a send sí wọn. Àwọn tá a ní master list lọ́fíìsì, mo wọnú list wa lọ́fíìsì, mo rórúkọ rẹ̀ mbẹ̀, mo wá pè padà pé kó sọ pé nọ́mbà báyìí lórúkọ rẹ̀ wà. Wọ́n wá wò ó, wọ́n rí orúkọ rẹ̀ wà ń bẹ̀. Níbi òròjú tó bá wọn dé, wọ́n wá sọ fóbìnrin ọ̀hún pé à àwọn ò kí ń attend sí patient OAC lọ́jọ́ Monday. Ẹ dákun, ṣẹ́jọ́ ọjà ni. Bí mo ṣe gbéra láti ọ́fíìsì nìyẹn, mo bá kọrí sí hospital yẹn. Nígbà mo pariwo lé gbogbo wọn lórí, ẹni tó ní hospital yẹn ó tó màmá mi bí lọ́mọ, àgbà ni wọ́n nínú àwọn oníṣègùn òyìnbó nílùú Òṣogbo yìí, wọ́n dẹ̀ ní respect. But àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn, àwọn ní ń baṣẹ́ jẹ́. Bàbá wa bẹ̀ mí lórí rẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Kí n tó kúrò mbẹ̀ ni ẹ ti dá obìnrin yẹn lóhùn. Mo jókòó tán fi dá lóhùn mi. Kì í ṣe pé mo mọ̀ rí yàtọ̀ bẹ́ẹ̀ tí gbogbo ẹni bá ti ní káàdì OAC lọ́wọ́, family tiwa ni. So state hospital Ẹ̀dẹ kò and ètò yìí kì í ṣètò ọ̀sán o, àtọ̀sán àtòru, gbogbo ẹni bá ti mú káàdì lọ hospital, wọ́n gbọ́dọ̀ dá lóhùn ní wàrà sísá ni. Ẹni tó béèrè question yẹn, á mójútó ọ̀rọ̀ ibi tẹ́ ẹ sọ yẹn, ẹ sì rí àyípadà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, long waiting period at state hospitals. Eléyìí ojoojúmọ́ là ń mójútó. Ẹ jẹ́ kí gbogbo wa ọmọ MDA kọ̀ọ̀kan tí gbogbo wa náà ti wá, ṣé bí staff ṣe wà mẹ́gbà kan ló wà nísìn? Kò rí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ hospital ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. The situation of hospital is that we must find a solution.
Ẹ tó bá bímọ méje, mo sáà mọ̀ wípé ó ti wù kó kéré mọ́, yóò fọdún méje àmẹ́ta mẹ́ta jura wọn lọ, àbí? Ó possible kí àkọ́bí ti pé 18, tí àbísí kejì ti pé 18, àwọn tó ti fi sí tán ti pé 18, wọ́n ti automatically wọ́n ti yọ kúrò. Àwọn tó ti pé 18 ó lè sẹ́yìn yé wa. Àwọn tó ti yẹn ni mo rí pé ọ̀gá wa ò tí ì fi sí. Àwọn tí ò tí pé 18 yẹn, ó wà sí ọ́fíìsì wa, ó ṣàlàyé àwọn méje, àwọn mẹ́rin tí mo fi sí. Mo lọ sí, ẹ mọ̀ pé bàtà fẹ́ register yẹn, lọ sí agency káàkiri. Mo ti lọ sí agency kan tí ẹnìkan béèrè lọ́wọ́ mi, ó níyàwó mẹ́rin lòun ní. Yes, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ bá lówó jura wa lọ. Ó níyàwó mẹ́rin lòun ní. Àwọn àwa mẹ́rin ní sẹ́kẹ̀tà wa mẹ́ lọ́lọ́run yẹn ẹ̀. So ó wá ní èwo lòun lè fi sí? À ṣé bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ló ṣe yìgì fún oníbẹ̀rẹ̀ eléyìí tó bá ti já àyò rẹ nínú wọn. So àyò rẹ tó tí ò bá wá sí dáadáa lọ́dún bọ̀, ó lè yọ ojúfàyò mí sí kó wá sọ́fíìsì wa. Ẹ ṣe.
Now, kó tó di pé OEC bẹ̀rẹ̀, mo believe pé gbogbo wa pátápátá la mọ̀ state of our government hospitals. Our hospitals nígbà náà, wọ́n ṣe é fojú rí, wọ́n ṣe é lọ, because tẹ́ ẹ bá lọ síbẹ̀, wọ́n á ní kò sí gbá, kò sí equipment, kò sáwò, kò sógun. Hello? But ẹ̀ẹ́dẹ̀ máa tó rántí náà, at the point gọ́ọ̀mẹ̀ntì gbé àwọn pharmacy kan wá, wọ́n sì wà bẹ́ẹ̀ sìn.
Tó pé táwa dá yín lónìí government hospital, wọn á ní kẹ́ lọ ra oògùn lọ́dọ̀ wọn nínú ibẹ̀ náà ni òye máa sanwó ni. Now bàtà lè rí pé iná ọ̀rọ̀ wà òwò pẹ̀lú àwọn ilé oògùn yẹn, agency wa, through the approval of Mr. Governor, a decide láti dá ilé oògùn tiwa lẹ̀ tá à ń pè ní DDC, Ọ̀ṣun Health Insurance Drug Distribution Center. A dẹ̀ fún àwọn government hospitals wa, àwọn accredited provider hospitals wa, a fún wọn láǹfààní láti wá síbẹ̀ kí wọ́n wá kó àwọn oògùn tó bá fẹ́ láì ní san sílẹ̀ kọ́bọ̀ kan. Àmọ́ tá a bá ṣe ń san owó fún wọn, capitation tá à ń sọ, tá a bá ṣe ń san, a máa ṣe kí ni, a máa yọ kúrò bẹ́ẹ̀ díẹ̀ díẹ̀ díẹ̀.
Thank you. OHIS, OHIS power. There's something I just want us to know. Tẹ́ bá wo health insurance, we have made everything simplified. Tẹ́ bá wo logo wa, wọ́n ní OSHIA, providing access to kini qualitative health care without stress. Lálàkọ̀kọ́, hospital tí wọ́n kankan fẹ́ ti máa gbà tọ́jú, kí ló ṣẹlẹ̀? Ta ló mú? Ẹ̀yin lẹ́mu fúnra yín. We have not chosen any hospital for you. True of us? Hospital tó wá mú yẹn, ṣé ń gbọ́ mi? Peradventure, why you start accessing care in that hospital, wọn ò tọ́jú mi dáadáa, wọn ò ṣe dáadáa, kí ló ṣe? Health insurance is also what? Regulating. Patient tó mọ hospital yìí, àwa ti create access fún yín, ẹ̀yin ti mọ hospital. Peradventure, ọdún tí wọn kankan fara ẹ̀ mú yẹn, you understand it? They are not giving you the specified treatment that you want according to our guideline. Ká tó káwọn kan tó sọ fún àwọn fẹ́ máa gbàtọ́jú, àwọn kan ti kọ́kọ́ sí kí ni wọ́n ti wá gba form lọ́dọ̀ wa for all private hospital, but government àti fún ní full accreditation. Àwọn kan ti kọ́kọ́ meet certain criteria pé a lè tọ́jú patient yìí. Tí mo bá wá ṣe dáadáa, àwọn náà wá ṣe kí ni alẹ́ tọ̀ pé this patient is demanding so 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 so. Doctor, ẹ ṣe 24 hours ládùúgbò owó tá a ti san fún yín, you have to change this, you have to do this, you have to do this. Are you getting me? Peradventure, despite all our own intervention and intervention, you also still have the right after some specific period of time that what? I can change facility. It is not a fast food that business game. So apart from pé àti create access àti kíni, àti monitor kíni the quality of service that those hospitals are doing but rendering. So that's why you have primary care and you also have secondary care. Peradventure, hospital mi tí o bá ní both primary and secondary care, kí ni a máa ṣe? Kí ni ó máa refer yín. Some of us even have some hospitals that you want to go. At times you can make request pé okay o, hospital báyìí o, ah, specialty wọn dàbí specialty wọn dàbí, ẹjọ ṣé ẹ lè refer mi? They can refer you. You still what cover under what? Under the scheme.
Akọ̀wé àgbà fún àjọ ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Samuel Adéníyì Ọ̀gíní, ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ohun tó ṣokùnfà ìfikùnlukùn tó wáyé náà láàrin àjọ ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn olùkópa tó jẹ́ òṣìṣẹ́ ìjọba.
Ní ìdí tá a ṣe wà níbí lénìí ni láti rí wípé àwọn tí wọ́n ti ń sanwó sí àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, nítorí pé wọ́n fẹ́ kí wọ́n lè máa gba ètò ìlera tó dáńtọ́, tó dájú ní ọ̀dọ̀ àwọn ilé ìwòsàn tí a ti jàn lóǹtẹ̀ wípé wọ́n kájú òṣùwọ̀n. A rí wípé nínú àwọn ìwádìí tá a ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní ìkùnsínú nípa bí wọ́n ṣe ń tọ́jú wọn ní ilé ìwòsàn kọ̀ọ̀kan tá a ti fòǹtẹ̀ jà. Ṣé ẹ sì mọ̀ wípé a lè wá ní gbogbo bí ní gbogbo ìgbà, Ọlọ́run nìkan ló wà ní gbogbo bí gbogbo ìgbà. A fi wá ní kí gbogbo àwọn èèyàn, aṣojú àwọn obìnrin kan, ọkùnrin kan láti MDA kọ̀ọ̀kan, láti local government kọ̀ọ̀kan náà mú wọn wá síbí lénìí láti wá sọ fún àwọn tí civil servant lélẹ́yìí o. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, à ń lọ láti federal constituency sí federal constituency. Àwọn aráàlú tí wọ́n ń ṣe civil servant, àwọn náà wàá sọ tiwọn. Ibi tá a mú leléyìí o, nǹkan báyìí ni ìṣòro tí ó ń kojú wa ń bẹ̀. Gbogbo àwọn ìlà wa kó jọ. Tó bá ti wá di oṣù tó ń bọ̀, á pe gbogbo àwọn, gẹ́gẹ́ bá a ṣe pa àwọn enrollee báyìí, á pe gbogbo àwọn tí a ti fòǹtẹ̀jà àwọn ilé ìwòsàn yẹn, aṣojú wọn, olúkálùkù wọn á sọ kí ni wọ́n rí lọ́bẹ̀ táwọn náà ṣe wà rọ ọwọ́, torí pé kí ni nǹkan tán rí tán ṣe ń ṣe nǹkan tí ò tọ́ fún àwọn enrollees wa. Gbogbo yẹn náà la máa ṣe. So ìyẹn ló máa ṣẹlẹ̀ next month lágbára Ọlọ́run. Ẹni tí ò tí dára mẹ́tò yìí, tó bá lọ sí hospital, bó ṣe hospital ìjọba, bó ṣe hospital aládàáni, ó sanwó.
Owó tó máa san ó lè tó ìdá 10 àbógún nǹkan tó máa san ká ní pé ó wà lórí OHIS ni. So gbogbo ẹni tí ò tí ì darapọ̀ mọ́ àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun, à ń rọ̀ yín nítorí àǹfààní ara yín ni, kì í ṣe nítorí nǹkan mi o. Ká máa pọn mílẹ̀ dòǹgbẹ ló dáa. Ẹ wá darapọ̀ mọ́ àjọ adójútòfò ìlera nípínlẹ̀ Ọ̀ṣun. 12,066, 12,000 àti náírà 76 lẹ́sàn tẹ́sí mọ́ gbádùn àti iṣẹ́ abẹ àti gbogbo ẹ̀ fódìdí ọdún kan. Nǹkan tó rọrùn wọ̀kúwọ́kú ni. Bẹ́ẹ̀ ni tó bá lè jẹ́ pé gbogbo ìdílé ni, ìdílé èèyàn mẹ́fà, bàbá, ìyá àti ẹni mẹ́rin, 57,600 tí ò pọ́gọ́ta náírà, ẹ̀yin mẹ́fà sì máa gba ìtọ́jú fún odidi ọdún kan. Ẹni wípé ìfà ti dé, olúkálukú wa máa mú tiẹ̀ ní. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àwọn olùkópa kò ṣàì fẹ̀mí ìmoore hàn lẹ́yìn ìfikùnlukùn náà.
Tí wọ́n ṣe léyìn ó fún wa ní àǹfààní láti jẹ́ kí gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n sanwó sínú ètò yìí kọ́ mọ ojúṣe wọn àti ẹ̀tọ́ wọn lábẹ́ ètò yìí. So eléyìí tí àjọ tí ó mójútó ètò yìí ní state ṣe, a dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ torí wọ́n fún àwọn gbogbo àwọn tí wọ́n ti sanwó sínú àpò ìdáwó yìí láti mọ̀ pé kí ni ojúṣe wa lélẹ̀ àti àwọn nǹkan tí a lẹ́tọ̀ọ́ sí lábẹ́ ètò yìí.
Àǹfààní pọ̀ dáadáa bẹ́ẹ̀. Ìgbà àkọ́kọ́ ni nípa àwọn facility tá à ń lọ, hospital tá à ń lò. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe wá dáadáa, ṣùgbọ́n níbí wọ́n jẹ́ ká mọ̀ wípé tí wọn ò bá ṣe wá dáadáa, ká wá complain ní ọ̀dọ̀ àwọn. So ohun tó pọ̀ gidi gan tí a gé níbí, wọ́n dẹ̀ ṣe dáadáa pé wọ́n ṣe dáadáa, ó yìí sì ṣe dáadáa.
Mo ní a dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n àwọn ìgbìmọ̀ ìṣọ̀kan OHIS, a dúpẹ́ lọ́wọ́ wọn lọ́pọ̀lọpọ̀ fún àǹfààní táwọn èèyàn ń jẹ láti ọ̀dọ̀ wọn fún ètò àìlera.
Ó jẹ́ àǹfààní púpọ̀ níbi ètò tí OHIS gbé kalẹ̀ lẹ́nu. Mo ti mọ̀ ọ́n pa ìtẹ́lẹ̀ náà, mo dẹ̀ ti ń lo àwọn àǹfààní yìí náà díẹ̀, ṣùgbọ́n mo tún mọ̀ díẹ̀, mo tún mọ̀ sí lẹ́nu. So OHIS wọ́n ń ṣe takuntakun, kí Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
With that, we are ending this week edition of the program, The Great Mind. Next Sunday is another date, God willing. Till then, stay blessed.